Àǹtí Ṣeun, èmi àti kan nínú wọn ti lájọṣepọ̀. A toast ara wa, ọ̀rọ̀ wa ti wọ̀. Ìgbà tó dalẹ́, ọ̀rẹ́ mi ti dé, ó bá mi róúnjẹ wá, ó bá mi gbóúnjẹ wá. Mo jẹun tán. Ó ní ṣé kò sí, mo ní kò sí nǹkan kan pé mo ti enjoy ibí báyìí kíni kan. Bọ̀bọ́ yẹn ló ń keep company mi. Ó ní ẹ̀ẹ́ ìgbà kan kí wọ́n ní àwọn olóhùn mọ́ wọn ló máa ń kọrin. Pé kan nínú àwọn ọkọrin àwọn ni. Mo ní okay. Wípé kódà ó ṣẹ̀ṣẹ̀ ṣe wedding náà kò pẹ́. Wípé kí ló wá dúró ṣe ní church. Mo ní à, èèyàn tí church bá ti mọ́ lára, bá ti gbé church dáadáa, mo ní wọn kì í fẹ́ kúrò ní church. Ó ní ẹ̀ẹ́. A ṣà jọ sọ̀rọ̀, ìgbà tá sọ̀rọ̀ tán. Ó ní òun fẹ́ máa lọ. Mo ní àwọn wà ní sùn tì mí. Ó ní kó ń lọlé, kó ń lọ wá ti ṣe díẹ̀. Gbé nǹkan mi ṣe ń jẹ́, kó ń lọ ṣe kí ni? Ẹ lọ, ṣá máa lọ.